God bless Nigerian soldiers. If not una for don, I don't know where for dey now. God bless una. God bless una. Jesus Christ. Today is
ALF Yorùbá TV.
Bí ìṣe wa náà ni ẹ ti mọ̀ pé ẹ padà gbẹ́kúnrẹ́rẹ́ ìròyìn rẹ̀ láìpẹ́ láì ní ti ìkànbọ́nù kan bó ti rí náà láṣẹ sọ. Ẹ jáwọ́ kókó tó ń bẹ́nu ìròyìn fún ti àsìkò yìí ṣáájú alàgbàlúgbú inú ìròyìn náà. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi ìròyìn ayọ̀ ká fẹ̀rín pẹ̀kẹ́ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ gbajúgbajà olórin ẹ̀mí ìhùn Yínká Ayéfẹ́lẹ́ pẹ̀lú bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe ṣe bẹ́ẹ̀ gbé ọkọ̀ tuntun yánranyánrán fún Ayéfẹ́lẹ́ lẹ́yìn ìjàmbá ìṣẹ̀lẹ̀ iná tó jó iléeṣẹ́ Fresh FM. Ikú ti pójú àwọn ajínigbé mẹ́ta kan dé ní ìpínlẹ̀ Delta lásìkò táwọn ọmọ ogun ilẹ̀ yìí tán ya lù wọ́n tán sì dóòlà ẹ̀mí ènìyàn méjì èyí tí wọ́n jí gbé. Ìdàrúdàpọ̀ ní ìpínlẹ̀ Bayelsa pẹ̀lú bí àwọn ọmọ gànfẹ́ kan ṣe ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọlọ́pàá kan làwọn ọlọ́pàá tó kù náà bá ṣe bẹ́ẹ̀ ń gbẹ̀san ikú ènìyàn wọn nínú àdúgbò. Àwọn agbébọn mà tún ti ṣe bẹ́ẹ̀ kógun wọ inú mọ́sálásí o, wọ́n ṣekú pa ènìyàn 13 lásìkò tán kírun ìdájí lọ́wọ́ ní ìpínlẹ̀ Katsina. Ó yá, ní ìpínlẹ̀ Delta báyìí, ọwọ́ tó ti bá ẹlẹ́wọ̀n tó jí ọ̀kadà gbé lẹ́yìn ọjọ́ kẹfà tó ti ọgbà ẹ̀wọ̀n dé ní ìpínlẹ̀ Delta. Lórí awuyewuye ọ̀rọ̀ tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ àti ti Aláàfin ìlú Ọ̀yọ́, níṣe ni oríṣiríṣi ọ̀rọ̀ tí ń jáde lọ́dọ̀ àwọn tọ́rọ̀ kàn ní ilẹ̀ káàrọ̀ òjìrè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn rẹ̀ ẹ̀ tún gbọ́ láìpẹ́ yìí. Ǹjẹ́ àtúnkù bí ọjọ́ ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀sí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ mi lórí ìkànnì ALF Yorùbá TV níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ múròyìn wá lájẹ́ òbalẹ̀ bí nǹkan ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé náà la ṣe ń gbé yín débẹ̀. Àyànfẹ́ Elédùmarè òun ló kọ tèmi ń jẹ́. Ẹja wo ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn náà. Mo ní ká bẹ̀rẹ̀ láti bí ìròyìn ayọ̀ èyí tí ó ń dẹ́rìn pẹ̀kẹ́ àwọn olólùfẹ́ gbajúgbajà olórin ẹ̀mí òní Yínká Ayéfẹ́lẹ́ pẹ̀lú bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe ṣe bẹ́ẹ̀ gbé ọkọ̀ tuntun yánnayànna tó ṣe bẹ́ẹ̀ gbé fún Yínká Ayéfẹ́lẹ́ lẹ́yìn ìjàmbá iná tó ṣe bẹ́ẹ̀ jó iléeṣẹ́ Fresh FM. Ẹ rántí pé lọ́sẹ̀ tá a lò kọjá yìí ti ń ṣe ọjọ́ Ẹtì ọjọ́ 15 òní ìròyìn náà jáde tá a mú aṣojú mọ́wòrán lórí ìkànnì ALF Yorùbá níbi tí ìjàmbá iná tó ti ṣe bẹ́ẹ̀ jó àwọn apá ibì kan ní iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Fresh FM tìlú Ìbàdàn tó jẹ́ ti Yínká Ayéfẹ́lẹ́. Níṣe ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjìnìà Ṣèyí Mákindé ló wá ṣe bẹ́ẹ̀ ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ ọ̀hún ní ọjọ́ Àìkú Sunday ní nǹkan bí dédé aago 7:30 alẹ́, nígbà tí ó sì ṣe ní àlàyé wípé àwọn ò ní dá Yínká Ayéfẹ́lẹ́ dá ìṣẹ̀lẹ̀ yìí àti pé iléeṣẹ́ ìròyìn Fresh FM kò ní wá sí ohun àmúpìtàn nílùú Ìbàdàn lẹ́nìí tí ń ṣe ọjọ́ 19 inú oṣù tá a wà yìí. Òní gómìnà ló wá mú ìlérí rẹ̀ ṣẹ látàrí àtìlẹ́yìn tó kéde pé òun ó ṣe fún Yínká Ayéfẹ́lẹ́. Báyìí ló ṣe fi ọkọ̀ bọ̀bìnì tó fi dá lọ́lá tí wọ́n sì ṣe àfihàn ọkọ̀ ọ̀hún láti orí ìkànnì Ọ̀yọ́ Affairs láti mú fídíò táwọn ṣe àfihàn rẹ̀ fún yín yìí, èyí tí gómìnà tó fi dá olórin tàkasúfèé òun tó fi dá lọ́lá. Ọlọ́wọ́ dán wa ẹgbẹ́ wa débẹ̀.
Sọ pé ẹ ti tóbi tó. Olúwa Ọlọ́run ẹ ti tóbi tó. Ayé kò lè gbà yín, gbogbo ọ̀run kò lè gbà yín. Olúwa ẹ ti tóbi tó. Ẹ̀kọ́ lẹ́ẹ̀kan sí ẹ ti tóbi tó. Olúwa Ọlọ́run gbogbo ayé ẹ ti tóbi tó. Gbogbo ayé kò lè.
Ẹ káàbọ̀ padà, ká máa tẹ̀síwájú. Ìròyìn ayọ̀ náà tún lélẹ́yìí, ìròyìn ìṣẹ́gun sì ni pẹ̀lú bí ikú ti ṣe bẹ́ẹ̀ pa ojú àwọn ajínigbé mẹ́ta kan dé ní ìpínlẹ̀ Delta lásìkò táwọn ọmọ ogun ilẹ̀ yìí tán ya lù wọ́n, wọ́n sì dóòlà ẹ̀mí ènìyàn méjì. Agbègbè tó pè ní Òtúlù ní ìjọba ìbílẹ̀ gúúsù Aniocha ní ìpínlẹ̀ Delta ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ láti ọ̀dọ̀ Harrison tó fi sójú òpó ayélujára Facebook rẹ̀, ètò jẹ́ olùdámọ̀ràn fún gómìnà ìpínlẹ̀ Delta, ló sọ dímọ̀ wípé ní ọjọ́ Ẹtì tí ń ṣe ọjọ́ 15 oṣù tá a wà nínú rẹ̀ yìí, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ jẹ́ arákùnrin tó jẹ́ òṣìṣẹ́ ní iléeṣẹ́ tí wọ́n pè ní Set Integrated Farms, ètò pé orúkọ arákùnrin ọ̀hún ní Ìgìrì Samuel, pẹ̀lú arábìnrin kan Mercy Iteshi ni wọ́n jọ jí wọn gbé ní agbègbè ìjọba ìbílẹ̀ Àríwá Òṣìmìlì ní ìpínlẹ̀ ọ̀hún. Nígbà tí ó wá di ọjọ́ 17 oṣù tá a wà yìí tí ìròyìn ọ̀hún ti dé ti igbó ikọ̀ ọmọ ogun ti 63 Brigade ní Àsàbà ni wọ́n bá ṣe bẹ́ẹ̀ tamara tí wọ́n sì tọpinpin àwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún. Wọ́n ṣe bẹ́ẹ̀ tọpinpin wọn láti agbègbè tó pè ní Àtúmà Ìgà dé Òtúlù yìí, níbi tó ti ṣe bẹ́ẹ̀ yàbò wọn nínú igbó tí wọ́n ṣe bẹ́ẹ̀ fi ara sìnkú sí. Báyìí náà ṣe kọjú ìjà síra wọn tó sì ṣekú pa àwọn ajínigbé mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún nígbà tí wọ́n dóòlà ẹ̀mí ènìyàn méjì, tọkùnrin tóbìnrin, èyí tí wọ́n jí gbé. Wọ́n ṣe ní àlàyé wípé lásìkò tí wọ́n yọ ọ́rọ̀ òjò ìbọn náà fúnra wọn, lárábìnrin kan ló fi ara gbọgbẹ́, arábìnrin tán jí gbé ọ̀hún ló fi ara gbọgbẹ́ pẹ̀lú ọmọ ogun ilẹ̀ yìí kan tó sì náà ń bẹ nílé ìwòsàn tó ti ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Bákan náà ṣe ní àlàyé wípé owó tabua tó jẹ́ ₦2.4 million ó ní wọ́n bá ní àkàtà àwọn ènìyàn náà àti ìbọn AK-47 pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àkàkà ìmọye àti ọta ìbọn tí wọ́n ń lò láti fi ṣe ìkọlù sáwọn ènìyàn. Fídíò rẹ̀ òun náà lẹ́wọ̀ lójú móhùnmáwòrán yìí.
My brother, who did they kidnap you?
On Friday.
On Friday. All right, pẹ̀lẹ́.
By 5 p.m.
5 p.m. Pẹ̀lẹ́. Your uncle is coming, okay?
Yeah. See where I contact that one. Mm. I matter.
Okay, what they told them eat the previous food.
We already know this place. Now here, that guy spent how many days?
3 days. You don't.
God bless Nigerian soldiers.
If not for now, for don, I don't know where for day now. God bless una. God bless una. Jesus Christ.
Ìdàrúdàpọ̀ ní ìpínlẹ̀ Bayelsa pẹ̀lú bí àwọn ọmọ gànfẹ́ ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọlọ́pàá kan, làwọn ọlọ́pàá bá gbẹ̀san ikú ènìyàn wọn, láriwo bá sọ nínú àdúgbò náà. Agbègbè tápè ní Amarata tó wà ní ìtòsí Yenagoa ní olúùlú ìpínlẹ̀ Bayelsa ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, pẹ̀lú bá ṣiṣẹ́ náà lè pé ọlọ́pàá tó pe orúkọ rẹ̀ ní Ọ̀bọ̀ Goodluck, ó ní àwọn afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn náà ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa lálẹ́ àná tí ń ṣe ọjọ́ 18 inú oṣù tá a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí àwọn olùgbé agbègbè náà ṣe ṣe ní àlẹ́ wípé àdúgbò ọ̀hún olókùn fọ́fọ́ fún àwọn ọmọ gànfẹ́ ẹlẹ́gbẹ́ òkùnkùn àti àwọn ènìyàn tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ fa wàhálà ní gbogbo ìgbà náà ni bóyá wọ́n ti ń dọdẹ ọlọ́pàá ọ̀hún tẹ́lẹ̀ rí ni kan tó ṣekú pa. Nígbà tí ìròyìn sì dọ́dọ̀ àwọn ọlọ́pàá ẹgbẹ́ rẹ̀, níṣe ni wọ́n ya bo àdúgbò ọ̀hún, tán yìnbọn ní kólekóle, tó sì fọ́ ilé máwọn ènìyàn lórí. Ọkùnrin àbóbìnrin tó bá ti rìn sísẹ́ gbèrègbèrè wọn báyìí, níṣe náà ni wọ́n fi páńpẹ́ òfin gbé wọn, tí wọ́n sì lọ ń tì wọ́n mọ́ àtìmọ́lé. Ètò mú kí oníkúlùkù tájẹ́ olùgbé agbègbè náà kán bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sàsálà fún ẹ̀mí wọn láti lè jẹ́ kí àlàáfíà kó jọba ní àdúgbò ọ̀hún ṣáájú kí wọ́n tó padà síbi tí ìṣẹ̀lẹ̀ náà síbi àdúgbò wọn náà. Àwọn agbébọn náà mà tó ṣe bẹ́ẹ̀ kógun ja inú mọ́ṣáláṣí Òkèlédùmarè kó ṣàánú wa ní báyìí. Wọ́n ṣekú pa ènìyàn 13 ní ìpínlẹ̀ Katsina lásìkò tán kírun ìdájí lọ́wọ́. Ní mọ́ṣáláṣí ńlá tó ń bẹ ní agbègbè tó pè ní Unguwan Mantau, ìjọba ìbílẹ̀ Malumfashi ní ìṣẹ̀lẹ̀ láabi yìí ti wáyé. Gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ kọmíṣánná fún ètò ààbò inú ìlú ọ̀hún tó tún rí sí ọ̀rọ̀ ìlú, Nasiru Muazu, tó fi ìdí ìròyìn náà múlẹ̀ ní Katsina lásìkò tó ń bá òun oníròyìn sọ̀rọ̀ Ó ní níṣe ni àwọn oníṣẹ́ láabi agbébọn náà ni wọ́n wá láti ránró ìkọlù táwọn ènìyàn tí wọ́n ṣe sáwọn ènìyàn wọn níbi ọjọ́ mélòó kan sẹ́yìn. Gẹ́gẹ́ bí ó ṣe ṣe ní àlẹ́ wípé àwọn ọ̀dọ́ langba, pàtàkì jùlọ àwọn mùsùlùmí, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dìde ogun pẹ̀lú àwọn agbébọn náà wípé wọn ò ní rọ́wọ́ mú nínú àdúgbò àwọn mọ́, tí wọ́n sì dènà ìkọlù tí ikọ̀ àwọn báńdíìtì ọ̀hún tí wọ́n fẹ́ ṣe ní ọjọ́ Ẹtì tá a lò sẹ́yìn yìí. Wọ́n ní àìfi àyè sílẹ̀ láti jẹ́ kí àwọn ènìyàn náà kí wọ́n rí iṣẹ́ burúkú ọwọ́ wọn ṣe, wọn ló mú wọn kí wọ́n wá padà wá káwọn mùsùlùmí mọ́ mọ́sálásí lásìkò tí wọ́n kírun ìdájí lọ́wọ́, níbi tí wọ́n ti ní wọ́n yìnbọn lu àwọn ènìyàn náà tí ẹ̀mí ènìyàn 13 tó sì ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ, nígbà tí àwọn míì tí wọ́n bẹ lẹ́sẹ̀ kan yé ẹsẹ̀ kan ọ̀run ní ilé ìwòsàn báyìí. Àmọ́ o, níṣe ni kọmíṣánná náà tẹ̀síwájú wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n ti wà ní agbègbè náà tí wọ́n sì ti ń dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tó kù ní agbègbè ní ìjọba ìbílẹ̀ Malumfashi yìí láti lè má jẹ́ kí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kó tún padà wáyé mọ́. Kì í ṣẹ̀ní kì í ṣàná làwọn oníṣẹ́ láabi agbébọn náà ti ń ṣe ìkọlù sí mọ́sálásí tó ń dẹ̀mí àwọn ènìyàn tó jẹ́ olùjọ́sìn légbodò. Ó yá, ní ìpínlẹ̀ Delta, ọwọ́ ti ba ẹni tó jẹ́ ẹlẹ́wọ̀n tẹ́lẹ̀ rí tó tún ṣe bẹ́ẹ̀ jí ọ̀kadà gbé lẹ́yìn ọjọ́ 6 tó jáde ní ọgbà ẹ̀wọ̀n fún odidi ọdún 2 gbáko. Gẹ́gẹ́ bí àlàyé tí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Bright Edafe, tó ṣe fún àwọn oníròyìn, tá sì máa ṣe àfihàn fídíò rẹ̀ níparí ìròyìn yìí, níṣẹ́ ló sọ nígbà wípé ọwọ́ bá àwọn afurasí márùn-ún kan nínú ètí ẹni tó jẹ́ ẹlẹ́wọ̀n tẹ́lẹ̀ rí tó ṣẹ̀ṣẹ̀ jáde lẹ́wọ̀n ọdún 2 tó ti ń ṣe ní ọgbà ẹ̀wọ̀n tó pè ní Ogwashi Ukwu ní ìpínlẹ̀ Delta ọ̀hún. Lẹ́yìn ọjọ́ 6 tó jáde ní ọgbà ẹ̀wọ̀n ló tún ṣe bẹ́ẹ̀ lọ rí jí ọ̀kadà gbé, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé ọ̀kadà náà ló jí gbé ní ọjọ́ kìíní àná tó fi ṣe bẹ́ẹ̀ rí aṣọ ẹ̀wọ̀n tó fi rí iye báyìí ló tún ti bẹ̀rẹ̀ ìwà rẹ̀ padà, tọwọ́ pálábá rẹ̀ sì tún ti ṣe bẹ́ẹ̀ tó ti ṣẹ́gi. Bright Edafe ló ṣe ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, èyí tí ọlọ́wọ́dán wa tí ó bá wa gbé wọlé lẹ́yìn tá a bá parí gbogbo ìròyìn. Lábala tí ọ̀rọ̀ Aláàfin tìlú Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, níṣe ni ọ̀rọ̀ tó ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń rúgbó bọ̀ tó sì ti ń bẹ́yìn yọ, pẹ̀lú bí ọba Ẹnìtàn Ògúnwùsì ti ń ṣe Ọ̀ọ̀ni tìlú Ilé-Ifẹ̀ bó ṣe kọtí ọ̀gbọ̀nyìn sí àṣẹ èyí tí Aláàfin ìyún ọba Ọ̀wọ́adé Abímbọ́lá tó pa wípé kí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ kó ṣe bẹ́ẹ̀ yọ oyè tó fún Dọ̀tun Sànúsí pé ọ̀kan lọ́mọ fún gbogbo ilẹ̀ Yorùbá, kó yọ kúrò ní orí rẹ̀. Báyìí ni Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ ṣe wá fiyèsí padà wípé ọ̀rọ̀ náà kò lẹ́sẹ̀ ńlẹ̀ àti pé àwàdà lásán oní adẹ́rìn-pòṣónú òní Aláàfin gẹ́gẹ́ bí àwọn òṣèré orí ìtàgé òní ìwà tí Aláàfin wù yìí. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti wá ń padà jáde nígbà táwọn kan tí wọ́n ṣe bẹ́ẹ̀ wà pẹ̀lú Aláàfin ti Ọ̀yọ́ wípé ó lágbára, ó sì ní àṣẹ láti sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí fún Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, nígbà táwọn míì sì ṣe ní àlàyé pé ìtí kábíyèsí ṣe yìí ó kù díẹ̀ káàtó, torí wípé kálukú òun náà ló ní agbára gẹ́gẹ́ bí orí adé ní ilẹ̀ káàárọ̀ òjìrè, àti pé ilé ẹjọ́ kankan kò tí ì kéde wípé Aláàfin òní ó jẹ́ bàbá fún gbogbo àwọn orí adé tó kù ní ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tó máa bọ́rọ̀ yọ lórí ìròyìn yìí bó bá sì ti ṣe ń lọ láàmú bá dọ́gba láṣẹ lọ́wọ́ Elédùmarè lórí ìkànnì ALF Yorùbá TV. Bó ti jẹ́ náà nù, ìgbádùn tí yín náà ní ìwúrí ti tà wá lórí ìkànnì ALF Yorùbá TV. Àti máa ṣẹnu wa ní dídẹ̀ síbí fún ti àsìkò yìí. Àyànfẹ́ Elédùmarè ló kò níròyìn. Ẹ báyìí tí subscribe, ẹ bá wa subscribe. Tẹ bá ti wá ṣe ń kọ́, ẹ tẹ notification yín, ẹ ti bá wa share, ẹ bá wa like, ẹ bá wa comment láwọn ètò bá kàn yín jù nínú àwọn ìròyìn tá a ti mẹ́nu bà yìí. Èmi ní mọ̀ wá, ẹ̀yin náà ní sì máa bá láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó tún dàbọ̀.
When you go prison, that time you say you go prison na when?
E never pass 5 days wey I come back, man. Get
Oh, you just come back from prison 5 days ago.
Just let me put it 7 days.
Okay, 7 days.
Yes.
Wetin carry you go prison that time?
Na the same bike issue, sir.
Which bike? Wetin you do the bike?
Na stealing.
You steal the bike?
Yes, sir.
They come arrest you, carry you go court.
Yes.
How many years they sentence you?
2 years complete.
Okay, so na the 2 years you serve finish.
Yes.
Now you come back 7 days ago.
Yes.
So when you come back, I think say normally when person from prison come, he go repent. So wetin happen to your own case?
As I come back, the man get information. Well, Mohammed.
Which man? Wetin be the man name? Mohammed, okay.
He get information say I don come back for prison because he dey read the date wey I go come back. He dey calculate am because he know the day wey dem jail us. So he dey calculate am as I come back.
LF Yorùbá TV.